Ẹ̀rí ní tí mo sọ wọn gan ni. Nígbà tá a tún sọ̀rọ̀ ìjọ ọ̀rọ̀ tí mo sọ kẹ́yìn nígbà yìí, àwọn àfáà tó tún wọ online, wọ́n tún ń ṣépè ẹ̀sìn lẹ́sìn Islam. Ṣé ẹ rí, Kìrìsìtẹ́nì gangan ló ní Islam. Islam táwọn gangan Kìrìsìtẹ́nì ló ní. Alukuran sọ wípé inna dina indallahi alẹ́ Islam. Ọlọ́run nínú ìgbẹ́sìn kankan lọ́wọ́ yín tó yàtọ̀ sí Islam. Ẹ tẹ̀ sí Google fúnra yín, ẹ lọ wo mini Islam yẹn is Arabic word. Islam is peace, peace. Ẹ wá ní káwọn àfáà tiwa ẹni wá pín ẹ̀wọ́nú ẹ̀sìn. Ìjà ni, ìjà fi pín ẹ̀wọ́nú ẹ̀sìn o. Wọn ò lọ́pọlọ kankan tí ẹ lè bá wọn sọ̀rọ̀ tó bínú bí láti mú ẹ̀wọ́nú ẹ̀sìn. Wọn ò lọ́pọlọ kankan tí ẹ lè bá wọn tó bínú bí. Wọ́n sá máa mú kankankankankan. Gbogbo àwọn ọmọ wa tó wá jẹ́ pé ọmọ mùsùlùmí, gbogbo wọn, ẹ lọ ṣọ́ọ̀ṣì, gbogbo ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀mọ̀ bá mẹ́ tó pé àwọn ẹ lọ́pọlọ tó fi mú ẹ̀wọ́nú ẹ̀sìn. Wọn ò ní pè ọ́ sínú ẹ̀sìn pẹ̀lú ìjà. Wọn ò ní pè ọ́ sínú ẹ̀sìn pẹ̀lú ohun tó le. Wọ́n ní wàá mọ̀ sùn lé yẹn lójoojúmọ́ torí pé fẹ́ pè ọ́ nú ẹ̀sìn. Ẹ̀yìn lẹ́ mọ́ fi jà pè yẹn nú ẹ̀sìn. Ìjà ni agagidi kankan, ó tún káyín ládé bíi pé bẹ́ẹ̀ lọ bí súnú ọmọ, súnú ọmọ ẹ̀jà ń bẹ̀. Bẹ́ẹ̀ lọ bí ìgbéyàwó, mo lọ bí ìgbéyàwó kan níjẹ̀bù. Àwọn aráalé ọkọ àtàwọn aráalé ìyàwó, àwọn aráalé ìyàwó ló ní, àwọn afáàlé ìyàwó ló ní program, àwọn afáàlé ọkọ, àwọn afáàlé ọkọ bọ́n ṣe pé àwọn afáàlé ìyàwó tètè dé, bọ́n ìbẹ̀rẹ̀ program nù. Nígbà wọn bá program débi kan tán ti gbowó lọ, táwọn afáàlé ìyàwó dé, wọn ni ẹja kó program padà sẹ́yìn, àbí ẹ kówó tẹ́ ẹ ti pa wá. Àwọn afáàlé ọkọ nígbà tẹ́ ìyàwó rè, àwọn wà kó wà kó fún yín, ó dà ìpòrí yín burú. Bíjà sì bẹ̀rẹ̀ nu, wọ́n sì jàyàjàyàjà, wọ́n sì dà ní káírù. Ẹ mo ti ní ní sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Wedding.
Ẹ mo ti ní ní sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n yẹ pé gbogbo àtúwà post video kékeré kí la sọ́mbẹ̀. Ẹ sọ pé gbogbo yín èpè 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 lẹ́ ń sẹ́ lórí fídíò, ẹ sì lẹ́sẹ̀ peace. Ẹni Islam peace, Christian ló practice peace. Islam tẹ̀sán gan Christian ló ń ṣe. Ẹ̀yin mùsùlùmí tẹ̀mí yìí, ẹ̀ ṣe Islam, ẹ kàn ń sọ ni, ẹ lè ṣe. Gbogbo ẹ lọ àwọn ọmọ Christian, ẹ lọ àwọn ọmọ tí gbogbo àwọn ọmọ tí ẹ ti fọ́ wọn pàǹlẹ̀. Ẹ tó bá tiẹ̀ dúró ayé tó dé gbogbo ẹ̀, ọmọ mùsùlùmí wọ́n kó wọn lọ lé ké, wọ́n mọ̀ kó yẹ̀yẹ́ náà, wọ́n mọ̀ kó gbẹ̀lẹ́ wọn lọ. Wọ́n ti fi pàǹlẹ̀ kọ́ wọn. Tẹ́ ẹ bá wá dé bí ọ̀dọ̀ àwọn union nǹkan kan, ẹ lọ bẹ̀rẹ̀ ibẹ̀ láti bá àwọn ọmọ mùsùlùmí bíi gáràjì bí nǹkan kan pẹ̀lú ọwọ́ líle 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 tẹ́ ẹ ti fi mú wọn yìí. Àwọn mùsùlùmí, àwọn ọmọ yìí ní yàyàkuyà. Ẹ̀yin àfa náà ni ẹ lọ́pọlọ sùúrù kankan, àfagídí agídí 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 sá. Ẹ̀ẹ́dẹ́dì union gbogbo àwọn pé ní wọn jàjà àbàdàn wọn sì kiri gbẹ táàdì ló kọ bí kẹrí mọ́ sùúrù sọ̀díìkì ẹ lè ló kọ ẹ lè rí Matthew, ẹ lè rí Jacob nù wọn. Ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe peace ni. Ó yá, mo kàn báwo ni pé kí ló dé? Ó jẹ́ mùsùlùmí nìkan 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 ni. Kò sí nǹkan kan ju pé tí a fẹ́ mú yẹn wọnú ẹ̀sìn, kẹ́ ẹ má mọ̀ lágídí, kẹ́ ẹ mọ̀ lágídí. Kódà kẹ́ ẹ ní mùsùlùmí ládùúgbò ní mítìn, kí egbò yóò mọ̀ sí mítìn báyìí. Mùsùlùmí yóò fẹ́ kó yẹ kó wọn sọ̀rọ̀ mítìn, kó yẹ pé ká ẹ ṣe lójú ẹsẹ̀, oní òdà mítìn àdúgbò dù, oní òdàrú. Àwọn àfáà náà ni ọmọ wọn ò ní fẹ́ fẹ́ Kìrìsìtẹ́nì. Fáti tó pé ẹ ọmọ wa Kìrìsìtẹ́nì ló mú wa gbàgbàgbàgbàgbàgbàgbàgbà, gbogbo nǹkan tí wọ́n agídí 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 sá. Kò sí wọn ò ní program kankan tálẹ̀ fi pòyàn lùkọ́ lọ́yẹ̀sìn. Wọn ò lẹ́mìí sùúrù kankan. Ṣé gbogbo àwọn ọmọ yín ló ti wà ní ṣọ́ọ̀ṣì tán? Ọmọ mi gan ó ti lọ change, ó ti lọ pàrọ̀ ọkọ rẹ̀, kò ẹ̀ kó forúkọ mùsùlùmí pò mọ́ lọ́wọ́ inú líle tí bí ìjà bí ọmọ nǹkan kan. Ẹ tá a máa sọ̀rọ̀ pé peace, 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 peace. Ọlọ́run ò gbèrú gbèsè kankan lọ́wọ́ ènìyàn kan tó kọjá Islam. Kí ni Islam? Ìtumọ̀ Islam ní peace. Wọ́n ní ẹnikẹ́ni tó bá mẹ́sìn mi wà tó bá ti àtọ̀ sí Islam, owó Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀ tá ìjọba ìjọ tó wà nínú ẹni òfò. Tí ẹ wá sẹ́yìn àfa àtẹ̀yìn tẹ̀jà pàtìkì kí mélòó mo tiẹ̀ fẹ́ sọ níjòkú bàbá tèmi gan wọ́n tún jà, ìjà wọn fi dòkú bàbá mi rú. Ìjọ tó ó ti tọrọ tó àsìkò tí sọ̀rọ̀, ìjọ tó bá ká ládìí kúkú jó. Ọ̀dọ́ àwọn àfa mo ẹ̀yìn àwọn àfa láti kó àjìbù. Ẹ mọ́ náà pẹ̀lú àjìbù kéèyàn kún ẹ̀ lẹ́sẹ̀ bí mo ṣe wá gbádà yìí, kó mi lẹ́sẹ̀ yìí gbì. Gbogbo nílé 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 ọ̀dọ́ wọn láti kọ́. Àwọn efi sùúrù yẹjú nǹkan rárá. Gbogbo nǹkan wọn kankan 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 ni.
Tẹ́kẹ́ báwọn Christian náà bá báwọn náà ṣe mú ẹ̀sìn yìí ni Yorùbá á ti para wa tán. Agbára àfa ṣe mú làwọn Christian mú ṣe jù mí báyìí nínú UI. Muslim ẹgbẹ́ wọn náà ló ṣe program o, wọ́n ní tó sọ tó ní tó sọ ó takọ̀ táwọn gbàgbọ́, wọ́n sì lu Muslim ẹgbẹ́ wọn, àwọn Christian wá dúpọ̀ yẹn wọ́n fi ń ṣe ẹ̀yẹ. Mo ní mo wà àfà, mo wà àfà, ojú mi ọ̀dà bẹ́ẹ̀ ni pé sáwọn Christian yìí sọ máa gbọ́n ju wà lọ ni, sẹ́ kàwé ju wà lọ ni. Àní wọ́n tún wọ́ọ̀sì débi pé wọ́n tún ládùúgbò Ìbàdàn pé Muslim odinjo tọ́wọ́ táwọn tẹ́ pé ẹ̀yin Mùsùlùmí, àwọn Mùsùlùmí wọ́n tún lọ kóra wọn bẹ̀ àdúgbò àwọn mẹ̀kúnnù. Yàrá ara àwọn olówó, àwọn ọmọ kó bí káwọn lọ kọ́lé tiwọn sí Kọ́lọ́pọ̀ Ìsọ̀lá Estate.
Àwọn Kristẹni.
Àwọn Kristẹni ẹ, àwọn lọ́mọ kọ́lé tiwọn sí bí Kọ́lọ́pọ̀ Ìsọ̀lá Estate. Wọ́n mọ̀ lọ nú Ẹlẹ́bú, wọ́n mọ̀ lọ Olúyọ̀lé, ibi tẹ́tí wọn rí environment tẹ́tí wọn rí àwọn ọmọ tiwọn nìyẹn. Agídínú tiyín, ìpáàlẹ́ tẹ́tí mọ́ àwọn ọmọ tiyín ló ń tì wọ́n lọ gáràjì, tí wọ́n lọ gbogbo ẹ̀, gbogbo ibi tó wà ti jẹ́ ìkan líle líle. Ó kọ mùsùlùmí ni Akimu, Sàràfà, Kabiru. Ó sì wọ́n ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ wá ní peace nínú ọmọ Kìrìsìtẹ́nì àwọn mùsùlùmí, ẹ wá náà ní peace tọ́jú dàgbà nù yín. Ẹ wọ́n náà peace tọ́jú àwọn méjì. Wọ́n ní ta ló practice peace? Who practice Islam? Christian ló ń practice ẹ. Islam yẹn gangan Christian ló ní. Ẹ̀yin kan sọ ni ẹ̀ lè practice ẹ̀. Bẹ́ẹ̀ ni, Christian gangan ló ní Islam. Ẹ kù lẹ́ẹ̀kù, ẹ̀yin afẹ́ ilẹ̀ forí sọlẹ̀. Peace tá a sọ yẹn, Christian ló ní. Ó yọ lóyún nígbà kejì kankan yá ló nígbà kankan láwọn yẹn tó kọjá peace, tó kọjá àlàáfíà. Islam gangan ẹ sáṣẹ peace ní ìtumẹ̀. Àwọn Saudi gan ṣe practice peace ni. Gbogbo àwọn Afghanistan kìnìkan, ẹni Arab, ìjà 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 ní wọ́n ṣe gbèsè ayé wọn. Kí wàá là ń sọ? Ẹ kò sí peace yẹn kan nínú àlàáfíà. Gbogbo program tẹ̀ ń ṣe, party tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣe kínní, wọ́n ti design gbogbo program yẹn, wọ́n ti program ẹ̀ pẹ̀lú Yorùbá. Ẹ dẹ́gbàá yẹ kó yá ẹ bá ẹ súnà ọmọ tábẹ́ sí lónìí, ó yá bàbá bàbá tí mo ti ẹ̀ lọ súnà ọmọ ṣe bá àjọlọ náà ni?
Bẹ́ẹ̀ni.
Dáa ṣe bá àjọlọ náà ni? Náà ni ó yá bàbá ọlọ́mọ ní gàrà àbí nǹkan kan ló ó yá ẹ̀yin àfà, program wa tábẹ́ sí lónìí, ẹni yìí ò mọ̀ gbọ́ Yorùbá, ẹ jẹ́ mú program yìí, ẹ jẹ́ àṣẹ léèbù. Ogun bá dé, ogun bá dé, ó kọ́ àfàlà débi pé ẹ wo bàbá ọlọ́mọ tó bá ti gbọ́ Yorùbá ò gbọ́nù táyì débi money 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 sáà mọ́ wa. Ó yẹ kí ẹ bá sanwó túbà, ẹ bá sanwó kíníkan kíníkan. Ó gba àwọn kan táyì pé ibo lẹ́sìn ìjọ lè ibo lẹ́sìn yàrá bí inú Kùránì àbí inú àdìtì táwọn bí wàá kó àwọn èèyàn jọ táyì pé á sọ ọmọ ìsọdíìkì, ẹ mọ owó túbà wá.
Owó kọ́ ọmọ mọ́gọ́.
Owó kọ́ ọmọ mọ́gọ̀.
Owó kò ná ọmọ.
Owó kò ná ọmọ lẹ́nu ànábì, ibo lànábì ti sọ? Ẹ̀yin ni owó kò ná ọmọ, ó afẹ́gbókọ ọmọ jáde, ó kọ ọmọ a gbogbo ọgbọ́n jìbìtì nìkan lẹ mọ̀. Ẹ gbogbo ẹ àmọ́ ìwé mọ́lọ́run lọ́rùn. Ọlọ́run ló sọ pé ẹ mọ̀ ìwé mọ́lọ́run lọ́rùn. Ẹ but ìṣòro sani ni pé èmi ti já mo jáde, mo sọ ibi táwọn àfa kù sí látijọ́ yìí. Àwọn kílókọ̀ ẹ̀ akádìpọ̀ àbí kí náà ń pè wọ́n? Àṣìṣe Christian wọn sọ láyé ibi tí tó bá fọ́sì ìdí ẹ̀ nìyẹn o, fọ́sì ìdí wọn kọ́ sí tó fà nìyẹn. Akádìpọ̀ àbí Yusuf àbí kí ni tó kónú wá níbi Tó kónú òbòjà, tó kónú abẹ́ ìyàwó ẹ̀ hánu tó a ti gbé báyìí, wọ́n á mú Báíbù, wọ́n á mọ̀ ká ẹ̀ Paul ní kinní kan, orí rẹ̀ bàjẹ́.
Adépọ̀jù.
Àṣìṣe Jesus, gbogbo àṣìṣe ti Jésù wọ́n mọ̀ sọ kọ́ wà ní Kúránì tó ká kúrá mọ́. But problem táwọn Christian ni pé wọn ò làṣẹ sí Kúránì, wọn ò lè kà á. Language tán fi kọ́, Christian ò lè kà á. Kí ni ẹ ò lè kọ́lọ̀ jẹ́ kó pọ̀ tó bá ń kó mọ́ takora wọn, kò ṣeé ṣe. Nítorí takora wọn, káyà tó takora wọn pọ̀ nù Kúránì dáadáa. Bẹ́ẹ̀ ni àfàtọ̀ abẹ́ challenge mi, ó challenge mi. Ọbẹ̀ kí ló kọ bọ̀bọ̀ yìí, bàbá tó blow yìí, kí ló kọ bọ́ yẹn, ọba Síónì, torí pé òun ò ní access Kúránì, òun lè bá fà yẹn, torí pé kò access Kúránì. Èmi láyé sí lè kí wọ́n bẹ́ àwọn náà sí kí lẹ kí kò sí ní dábẹ́ ṣe tí òye wa. Gbogbo ẹ̀yin àfa mọ̀nàfíìkì inú yín ló kú sí pẹ̀lú táyà ṣe tó dùn èmi nu. Ayàwó lọ́run sọ pé kẹ́ mọ́ takò àwọn Christian nínú Kùránì. Ayàwó lọ́run sọ pé àwọn Christian o, ẹ mọ́ takò wọn o, ẹ àfẹ́ bá takò wọn, Ṣé Islam lẹ́ ń ṣe ni? Ṣé Islam ti ẹ tẹ́yìn fúnra yín pìṣì yẹn sóun lẹ́ ń ṣe yẹn ni àbí nǹkan mi? Torí mo ti ní kí n sẹ́nu kù pé kí gbọ́rọ̀ lè máa sọ. Àtúwájáde akànṣọ̀rọ̀ kékeré pé ṣé ẹni kẹ́yìn mọ́ tàkọ̀ àwọn Christian ni? Mùsùlùmí náà ló tún tako. Mo ti ẹ̀ ti comment orí sí mélòó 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 láàmú sọ. Tá a ti máa ti kórun gbàánu báyìí. Ìkan tó pè mí. Ó sàn sọ yánmọ́yánmọ́. Ọlọ́run fẹ́mi náà ló kan àti dúró ti dáadáa. Sẹ́ni gbó fìrà kú yẹn mọ́ sà? Ẹ sà ẹ sà tí ó sùn yín. Sẹ́lẹ̀ lágídí ni. Gbogbo yín tá tó ẹ̀sìn yín tẹ́ bá ti gbà báyìí, ẹ gbà gidi pẹ̀lú ẹ̀ ni. Kò sí. Báyìí gbẹ̀sìn yín báyìí, agídí lẹ́gbà pẹ̀lú ẹ̀. Ṣáṣì wà lẹ́sìn yẹn ni. Ẹ̀sìn lẹ́sìn àbẹ́sìn. Ṣé bá ṣe ṣàṣì láti ṣe ṣe wọn? Gbogbo ọmọ mùsùlùmí tí mo mọ̀, tí mo mọ̀, tí mo mọ̀, tí mo mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá di Christian. Wọ́n wá di Christian, wọ́n pé ah àti wá pè wọn padà sínú ẹ̀sìn gangan, ẹ̀ lè rí wọn pè mọ́. Torí pé àwọn yẹn ti àwọn ibùdó ní pákéjì yín lọ́jọ́. Ẹ̀yà afa kẹlẹ kẹlẹ kẹlẹ, ẹ̀yà afa kẹlẹ wa ọ̀dọ̀ àwọn tó wá tó dáná wà lára àwọn afa o, àwọn tó dá wà lára wọn o. Torí àìbíbí àkúwẹ̀, àwọn tó dá wà lára àwọn afa tí tán ṣe peace, tán ṣe peace, táìpẹ́ àwọn náà wọ́n bá yẹn sọ̀rọ̀, but àwọn alágídí ló pọ̀ jù. Agídí wọ́n fi mẹ́sìn wá, agídí agídí wọ́n fi mẹ́sìn wá, agídí, àwọn alágídí ló pọ̀ jù. Àwọn gbogbo tí mo sọ yìí, àwọn Christian kú mọ̀, àfẹ́ tí ó bá kẹ́ parọ́. Ládùúgbò mi, wọ́n sọ wípé àwọn àáfà wọ́n lọ ṣe meeting, wọ́n ní ẹ ibi tí Christian kọ́lé sí yìí, sẹ́rí ibi tí wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì sí yìí, ẹgbẹ́ ilé ìmáàmù ni, ẹgbẹ́ ilé ìmáàmù yìí, so kó kúrò ńbẹ̀. Níbi ilé kẹrin síbẹ̀, ibẹ̀ ní mọ́ṣáláṣí táwọn ti kọ́ tipẹ́tipẹ́ wà ó, tí Christian yẹn kò disturb wọn. Wọ́n ní ẹgbẹ́ ilé ìmáàmù ni. Nígbà tí ìwà gbé wọn lọ́kọ̀, ìyẹn wá padà wí court. Ibẹ̀ làwọn ti kọ́ mọ́ṣáláṣí tipẹ́tipẹ́ sí, tẹ́ni kò disturb wọn, ìyẹn wá gbé ṣọ́ọ̀ṣì dé. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé ìmáàmù ni, ẹ bá bẹ̀rẹ̀ ẹ̀jà, ta ló ń ṣe peace? Islam tán ní ká ṣe peace yẹn, ta ló ṣe? Ẹ̀yin iṣẹ́ tó yẹ rí ọ̀pọ̀lọpọ̀ àfọ̀ ṣe peace. Bí wọ́n ti fẹ́ rí peace, wọn ò lè ṣe, wọn ò lè ṣe. Àfa ò lè ṣe peace láìláì. Kò sí tí wọ́n ti fẹ́ rí peace, kò sí tí wọ́n ti lè rí peace.